Hello guys. Welcome to my YouTube channel. In today's video, it shows the popular Yoruba Nollywood actor, Lateef Adedimeji, and his beautiful wife Bimpe Oyebade immediate after Bimpe Oyebade pulled up a surprise birthday presents for her husband's 40th birthday. Lateef Adedimeji was seen showering her with a lot of prayers, which was a little bit emotional for the couple. What can you say about the love shared among these two lovebirds? You can reply your opinion in the comments section down below. Please make sure you watch to the end of the video. Thanks.
Happy birthday o. Ade, you've not greeted me this morning.
Thank you.
Thank you for what?
For everything, for taking care of me, for the surprise, for your love, for your kindness. Wàá dàgbà o. Ìrẹ náà máa dògbò. Ọ̀rọ̀ tìrẹ náà máa dayọ̀. Ọdún èmi èyí pé ìwọ náà máa pé o.
Àmín o.
Wàá jù bẹ́ẹ̀ lọ o.
Àmín o.
Ikú kò ní pa wá.
Àmín o.
Àrùn kò ní ṣe wá.
Àmín o.
Ikú kò ní yà wá. Àrùn kò ní yà wá. Èèyàn kò ní rí wa yà. Ayé ò ní rí wa yà.
Àmín o.
Ọkùnrin àbíró o.
Àmín.
Obìnrin àbíyè o.
Àmín.
Ìbejì lọ́nà bíi 100.
Àmín.
Agbára Ọlọ́run ká. Ọlọ́run náà ni ó ṣòwò tá a fi tọ́ wọn. Bó ṣe máa jẹ́rìí yẹn o. Ọmọ rẹ o. Ọmọ rẹ o. Ò ní dààmú o. Ò ní yà wèrè o. Thank you.
Thank you Thank you.
Thank you. Thank you. Thank you. What happened?
I'm on video now. Èwo ni what happened? Ó yá. Ọlọ́run, ebi ń pa mí. Ah, birthday boy. Yesterday was a movie. Just to surprise this man. If you see what I went through. If you see what I went through. Ah, kò easy o.
Kò easy fún kí
Kò easy to surprise someone like this person. Baby, it's not easy. Ó máa ṣọ́yàn káàkiri ni. Ò ní jẹ́ kéèyàn rí nǹkan téèyàn fẹ́ ṣe ṣe peacefully. Anyways, the video is dropping.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.